Ọmọ Yorùbá, a kú oríire. Ìròyìn ayọ̀ tún leléyìí. Ṣé mi sọ fún yín? Mo ní tá a bá sowọ́ pọ̀, ohun tí ó tó máa ṣẹ́kù. Tá a bá sowọ́ pọ̀, ibi tá à ń lọ kò ní pẹ́ mọ́ rárá. Ọ̀rọ̀ mi wá ṣe àbí ò ṣe báyìí? Ọmọ Yorùbá, mo mú information kan wá fún yín. Information yẹn mẹ́ta ni. Alákọ̀ọ́kọ́, gudugudu méje yàyà mẹ́fà táwọn àgbààgbà wa kan ṣe lẹ́nu àná sí àsìkò tá a wà yìí. Àwọn àgbààgbà Yorùbá kan, wọ́n tún ti jẹ́wọ́ ọmọ kan. Kódà Governor Adémọ́lá Adélékè, àwọn náà ti ṣe kankan tí wọ́n fi jẹ́wọ́ ọmọ kan, tó jẹ́ wípé tẹ́yìn gan bá gbọ́, inú yín á dùn. Ah, ọmọ Yorùbá, ìròyìn ayọ̀ lélẹ́yìí, ìròyìn ayọ̀ mẹ́ta lẹ́ẹ̀kan ṣoṣo. Now, kí n kọ́kọ́ sọ ohun tí àwọn àgbààgbà Yorùbá kan ṣe lẹ́nu àná sí èní yìí. Àwọn àgbààgbà Yorùbá kan, wọ́n ṣe meeting. Lẹ́yìn tó ṣe meeting tán, lára wọn pè mí, wọ́n ní ká tètè lọ pariwo kíní ìfẹ́ èèyàn wa. Ṣé mi sọ fún yín? Tó bá ti ń di pé àwọn àgbààgbà kan, mi ní dárúkọ wọn o, tó bá ti ń di pé àwọn àgbààgbà kan wọ́n ti ń wà pẹ̀lú wa, àwọn information kan wà tó jẹ́ wípé a máa jáde síta easily, torí àwọn ò lórí ọ̀fẹ́ láti wá sọ síta. Àwa tá jẹ́ agbóhùnsáfẹ́fẹ́, kódà gan àwọn Nigerian newspaper ò tó bẹ́ẹ̀ kí wọ́n gbérù kọ́ bẹ́ẹ̀ yẹn jáde. Àwọn Nigerian TV station, wọn ò bí aláìyá wọn dakọ́ dọ́rọ́ ẹ̀wù ní tí mo fẹ́ sọ yìí. Ẹ̀rí máa jẹ́ mi nìṣó dẹ̀ wà. Allegedly, mo gbọ́, mi sí níbẹ̀. Ẹ bá mi pín ètò yìí nítorí Ọlọ́run. Gbogbo ẹ̀yin tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ lẹ ní ìfẹ́ ilẹ̀ Yorùbá, lẹ fẹ́ progress fún ilẹ̀ Yorùbá, ẹ máa bá mi share ẹ máa pín lógúnlógún, ẹ máa pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ìròyìn ayọ̀ lélẹ́yìí jẹ́ fún wa. Ọmọ Yorùbá, ẹ já dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ah, ẹ ṣeun o bàbá, ẹ ṣé o Ọlọ́run, kí la ó fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé wa? Ẹgbẹ̀rún owó kò tó fún ìyìn rẹ. Ẹ ṣé o bàbá. Ah! Ọmọ Yorùbá, a kú oríire. Àwọn information tí mo fẹ́ sọ jáde yìí, ẹyọ kan wà bẹ́ẹ̀ tó jẹ́ tí mo kọ́ fẹ́ sọ yìí, tó jẹ́ wípé tí àwọn ọlọ́ba, tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí ojú wọn là, tí wọ́n dẹ̀ darapọ̀ mọ́ wa, tá ní dárúkọ wọn, tí a ò bá jọ máa, tí wọn ò bá wá convince from being confused, irú information tó fún mi, wọn ò ní fún mi láéláé. Nǹkan yẹn á dẹ̀ máa ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Àwọn àgbààgbà yẹn á dẹ̀ mọ̀ bọ̀, wọn ò ní ní kankan tí wọ́n máa lè ṣe sí. Mo dúró níwájú yín láàárọ̀ yìí láti lásìkò mi wọ́n tẹ́ wà bí tẹ́ wà wọ́, ẹ má bínú. Àárọ̀ ni, ọ̀sán ni, ẹ̀ka alẹ́ ni, ẹ alẹ́ ni, mo kí gbogbo wa. Àwọn ọba Yorùbá yìí, wọ́n ṣe gudugudu méje, wọ́n ṣe yàyà mẹ́fà. Ẹ mọ̀ pé mi ní fìkan pè kan fún yín, bó bá ṣe rí gẹ́lẹ́ ni màá ṣe sọ fún yín. Àwa náà la pariwo síta, ta ní káwọn bàbá yìí ṣàánú wa, ta ní kó dúró tì wá, kó jẹ́ ká jọ sowọ́pọ̀. Wọ́n dẹ̀ ti wá ṣe báyìí, ó sì ti ń sèso rere. Kò ń ṣe gbogbo àwọn àgbààgbà, ẹ má ṣì mí gbọ́ o, kò ń ṣe gbogbo àwọn àgbààgbà o. Àwọn kan láàárín wọn tó jẹ́ majority, ojú wọn ti là, wọn ò dẹ̀ ṣetán láti ṣe pẹ̀lú Fúlàní mọ́. Inú wa dẹ̀ dùn tó bá rí bẹ́ẹ̀. Now, alákọ̀ọ́kọ́, àwọn a gbọ́ pé, I was not there, allegedly, mo gbọ́ pé àwọn àgbààgbà Fúlàní kan wọ́n ṣèpàdé, wọ́n wá lọ bá àwọn ọba wa kọ̀ọ̀kan àtàwọn kò ń ṣàwọn ọba nìkan, àwọn àgbààgbà kọ̀ọ̀kan sá, wọ́n lọ bá wọn ní each state. Kí nìkan tó sọ fún wọn? Wọ́n ní wọ́n fẹ́ gbẹ́ kànga sí gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo àwọn ìgbèríko tí wọ́n ti lómi. Kábíyèsí Elédùmarè!
Mo máa ń sọ fún yín, mo ní àwọn bàbá wa, wọ́n gbọ́n nínú, wọ́n gbọ́n níta. Látara òye àti ìmọ̀ tó lódùmarè fún wọn, òun ló jẹ́ káṣírí tú sí wọn lọ́wọ́. Wọ́n dẹ̀ wò pé bóyá tú sáwọn lọ́wọ́, they can decide to keep quiet, but wọn ò dákẹ́ gẹ́gẹ́ bí ìpinnu tí wọ́n ti ní pé àwọn ò dẹ̀ wá ní support ohun tí ò da tí Nàìjíríà ń ṣe mọ́. Olóyè Sunday Igboho ni màá máa tì lẹ́yìn nísìnyí látara ẹ̀. Nígbà tí bàbá Akíntóyè kọ́kọ́ sọ, tí wọ́n sọ ní inú oṣù tá a wà yìí náà ni, tó sọ lórí social media, tí wọ́n ní báwọn ṣe ń bá wa sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa àtàwọn leaders wa kọ̀ọ̀kan pé wọ́n ti dúró pẹ̀lú wa, pé tí kòye ti yé wọn, ojú wọn ti là. Ọ̀pọ̀lọpọ̀ ò believe lára iṣẹ́ yẹn rèé. Ǹjẹ́ mo tí àwọn àgbààgbà yẹn sọ fún mi, wọ́n tó wọ́n lé ní 20 tó wà lórí call yẹn. Wọ́n náwọn rí pára mi balẹ̀, àwọn dẹ̀ rí pé mo wọ́n ṣàṣọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ làwọn ṣe ní káwọn sọ fún mi. Kódà wọ́n ní tó bá wù mí, mo lè dárúkọ àwọn àgúnláàgún tẹ̀tẹ̀ pé níbi táwọn bá dé yìí, ó sàn káwọn kú sórí pé àwọn ń jà fún ìwà àwọn ju káwọn kú bí ewúrẹ́ lọ, bí kí ju kí Fúlàní wọ ààfin wá pa àwọn máfin. Kí ni àṣírí tó wá wà ní ọ̀rọ̀ yìí? Ẹ bá mi pín fídíò iṣẹ́, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé kí àwọn àjọ àgbáyé wá gbọ́ nǹkan tí mò ń sọ yìí o. Àwọn ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ jọ̀ọ́, nítorí iṣẹ́ ìjọ wà lọ́wọ́ wa ni. Ẹ bá tí bá ti sọ gbogbo ẹ̀, tí bá ti sọ gbogbo ẹ̀ tán, tí bá ti sọ alákọ̀ọ́kọ́, ẹ bá mi summarize gbogbo ọ̀rọ̀ tí mo sọ yẹn, ẹ kọ sí comment section, kẹ tag àwọn àjọ àgbáyé, kẹ tag àwọn international communities, ẹ tag àwọn countries that matters, kí wọ́n gbọ́ sọ́rọ̀ yìí kó tó dogun, kó tó dọ̀tẹ̀. Wọ́n parọ́ fáwọn bàbá wa as usual pé a fẹ́ bẹ̀rẹ̀ sí ní gbẹ́ kànga sí gbogbo ìgbèríko ní gbogbo ìlú. Àwọn dẹ̀ máa kówó yẹn fún àwọn bàbá wa ni kí wọ́n lọ máa bá àwọn gbẹ́ bọ̀ kànga ni kó bá àwọn gbẹ́. Kábíyèsí Elédùmarè, tọ́lọ́run bá dé, ó dé ni. Tótìtọ́ bá dé, irọ́ máa parẹ́. Tí ìmọ́lẹ̀ bá dé, òkùnkùn máa paradà. Àwọn bàbá yóò tiẹ̀ wá áfítà owó tí wọ́n náà wọ́n ṣe mọ̀ pé tó bá jẹ́ tẹ́lẹ̀ ni wọ́n ṣe gbọ́wọ́ lásán, etí wọn á kọ́kọ́ náà. Ṣùgbọ́n látara wípé Ọlọ́run ti ń gbàṣàkóso díẹ̀díẹ̀, àwọn tó kù nínú àwọn àgbààgbà wa tí wọn ì tí ì tẹ̀lé wa, kọ́lọ́run Elédùmarè kó là wọ́n lójú, kó ṣí wọn lóyè, kó fún wọn ní ààyò ọkàn. Torí lára àwọn bàbá yẹn náà jẹ́ kí n mọ̀ wípé kí n wò ó, kò sí ohun táwọn fẹ́ tọ́lọ́run tí ṣe fáwọn. Ààyò ọkàn ní kíníkan kíníkan ní ṣé ó jẹ́ kó mú Chief Sunday Igboho kí gbogbo àwọn wọ́n sọ̀rọ̀ ilẹ̀ kún, like wọ́n sọ̀rọ̀ ilẹ̀ kún. Nígbà tí wọ́n máa fọ̀rọ̀ yẹn gúnlẹ̀, àwọn Fúlàní ẹni kí wọ́n kọ̀ bá àwọn gbẹ ni. Àwọn wá ní àà bàbá yín gbẹ́ kànga sí gbogbo ìlú. Ìkọ́nú àwọn àgbààgbà yẹn wá níbọ̀, ayé ti lajú kọjá páǹgbẹ́ kànga, ẹ jẹ́ ká ṣe borehole náà, káwọn èèyàn máa pọn mínú pump, ká gbé pumping machine síbẹ̀. Wọ́n ní rárá, pé kànga làwọn fẹ́. Ẹ bá mi share fídíò yìí fún gbogbo ọmọ Yorùbá, àwọn tó jẹ́ pé ojoojúmọ́ ni wọ́n fi ń bú Chief Sunday Igboho. Ẹ bá mi send fídíò yìí sí wọn. Àwọn olóṣèlú, ẹ bá mi send fídíò yìí sí wọn. Àwọn tí wọ́n tiẹ̀ fẹ́ gbọ́ sétí pé àpèfọ́ òmìnira, ẹ bá mi send fídíò yìí sí wọn. Send this video to your loved ones. Nǹkan mẹ́ta ní kẹyọkan mo ṣe sọ, ẹyọkan yìí ló jẹ́ òun ló jẹ́ bí security alert. Mo ní eégún ńlá sì ń bọ̀, ẹ tí gbọ́ nǹkan kan. Now àwọn bàbá yẹn wá yarí pé láéláé, tó bá fẹ́ jẹ́ ká, tó bá mọ̀ pé ó fẹ́ ṣoore fúnlẹ̀ Yorùbá lóòótọ́ lóòótọ́, borehole ní kò gbẹ́, òun pómi ò jìnnà ń bìbà yìí. Gbogbo àwọn Fúlàní yẹn tún ní kí kọ́ fáwọn ní some minutes, kọ́ Kọ́ round ara wọn, wọ́n jẹnu wúyẹ́wúyẹ́wúyẹ́, èdè wọn ni wọ́n ní wọ́n sọ. Ìgbà tó máa padà jókòó, wọ́n ní àwọn ò ní ìtẹ̀sọ́ àti ṣe borehole, kànga gangan gangan làwọn fẹ́. Kànga lẹ fẹ́, ṣá máa ṣèdérí sórí ẹ̀? Wọ́n ní rárá. Àwa odindi ọba aládé à á gbẹ́ kànga, à ní fi ìdérí sórí ẹ̀. Wọ́n ní kò ní ìdérí. Wọ́n ní à pé kò ní lè possible táwọn ò bá ní lè fi ìdérí sí pé, àti pé ọ̀pọ̀lọpọ̀ ìgbèríko nílẹ̀ Yorùbá lodò yíká. Níbi tí wọ́n ti sọ pé kó má fi cover sí yẹn, ibẹ̀ ló yí àwọn àgbààgbà yẹn ti ń ṣí. Tẹ bá dẹ̀ rántí ọ̀rọ̀ kan tí mo sọ ní bí 2 years ago, no, a ti fẹ́ wọ 3 years, ní 2021 ni, tí mo ní àwọn Fúlàní tí wọ́n bá ń ja, tó bá lọ kógun ja ìlú kan, tó bá máa fi parí ogun yẹn láàrin ijọ́ 2, ijọ́ 3, ẹ̀ ní rí òkú kọ̀ọ̀kan mọ́lẹ̀lẹ̀. Nǹkan yẹn làwọn bàbá yẹn rántí. Wọ́n náwọn rántí pé mo ti sọ rí, làwọn ṣe rò pé àwọn gbọ́dọ̀ fi tó mi létí pé àsìkò ẹ̀ ti ń tó báyìí. Ǹjẹ́ mọ́tò fẹ́ fi kànga yẹn ṣe? Wọn ò gbẹ́ nítorí Ọlọ́run, wọn ò gbẹ́ nítorí Ọlọ́run. Wọ́n fẹ́ gbẹ́ sí gbogbo ilẹ̀ Yorùbá so that tó bá ti fẹ́, tógun bá ti bẹ̀rẹ̀, bó bá ṣe ń pa àwọn ọmọ Yorùbá, wọ́n á máa jù wọ́n sínú kànga yẹn. Bó bá ṣe ń pa àwọn ọmọ Yorùbá, wọ́n á máa jù wọ́n sínú, débi pé wọn ò ní sin òkú kankan. Wọ́n á lè ilẹ̀ wa tó fẹ́ gbà, wọ́n á lè fi ṣe ohun tó wù wọ́n. Wọn ò ní máa kọjá lọ kó máa rí sàárè àwọn èèyàn àbí kọ̀ọ̀kan bẹ́ẹ̀, tàbí kó máa rí ibi táwọn rí àwọn èèyàn mọ́. This is a security alert. Ẹ̀yin tẹ́ jẹ́ LCDA chairman, ẹ̀yin tí ẹ jẹ́ olórí àdúgbò, ẹ̀yin tẹ́ jẹ́ landlord, ẹ̀yin tẹ́ jẹ́ ayálégbé, ẹ̀yin ọdẹ ìlú, ẹ bá wa pass ọ̀rọ̀ yìí sínú WhatsApp group gbogbo Yorùbá community nílẹ̀ Yorùbá, kí wọ́n mọ̀ pé this is a sign pé lóòótọ́ lóòótọ́ àwọn Fúlàní ẹ̀ wọ́n ń kógun bọ̀. Tẹ́ bá dẹ̀ rántí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti sọ, àwọn wòlíì ti sọ, àwọn amòye wọ́n ti sọ, àwọn olóyè ìlú wọ́n ti sọ wípé ohun tí Yorùbá ò rí rí, wọ́n fẹ́ fi hàn wá. Ìkọlù tí ò ṣẹlẹ̀ rí in the history of South West, in the history of South West, ohun tí ò ṣẹlẹ̀ rí, wọ́n fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ sí wa. Tẹ́ bá dẹ̀ gbàgbé, tẹ́ bá rántí dáadáa, ẹ̀rí tó bàbá wa Professor Banji Akíntóyè, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan tí wọ́n ní ká sọ fún gbogbo àwọn lọ́balọ́ba tó wà nílẹ̀ Yorùbá wípé àwọn olórí burúkú Fúlàní terrorist, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní pa gbogbo àwọn ọba wa nílẹ̀ Yorùbá. Ẹ bá wa sọ fún gbogbo àwọn community, gbogbo abúlé, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ baálẹ̀, ẹ ní káwọn alágo lọ lu aago kó sọ fún gbogbo aráàlú, kí gbogbo àwọn other states kó wà ní ìgbáradì. Anybody tó bá ti fẹ́ bá wọn gbẹ́ kànga, tí ó bá ti lè ṣe borehole, kó di kànga ẹ̀ mú. Lásìkò tá a tiẹ̀ wà yìí, a nídà tí gbowó lọ́wọ́ Fúlàní pa fẹ́ máa fi ṣe borehole. Bẹ́ẹ̀ ni, a nídìí ẹ̀. Kò ń ṣe ogun tó ń jalè Yorùbá lọ́wọ́lọ́wọ́ nìyẹn. Kò ń ṣe ohun tá a need nílẹ̀ Yorùbá nìyẹn ní àsìkò. Òmìnira làwa ọmọ Yorùbá need lásìkò tá a wà yìí. Òmìnira. Ọ̀rọ̀ Fúlàní dàbí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ Sàtánì ni. Kò ń ṣe bí èṣù, torí pé bàbá wa lèṣù. Yes, he's our father. He's one of the God greatest messenger. Bẹ́ẹ̀ ni, tá à ń pè nílẹ̀ Yorùbá tó ń jẹ́ bí idán. Wọ́n ní ká tètè sọ fún gbogbo aráàlú kó má allow any Fúlàní àbí any foreigner kó wá gbẹ́ kànga, kó wà nígbáradì.
Allegedly, ohun tá a rò pé wọ́n fẹ́ ṣe nìyẹn, torí èmi ti gbọ́ story kan nígbà kan. Ẹ ok, ẹ lọ wo gbogbo ìlú táwọn Fúlàní ti kógun jà wọ́n tó conquer wọn, ẹ lè rí sàárè ẹyọ kan ṣoṣo ńbẹ̀. Wọ́n mọ̀ pójú ti là, àwọn ọ̀kọ̀ lè sọ pé àwọn ń gbẹ́ kànga láì sí pé wọ́n lọ bá àwọn tó jó lórí ìlú ni wọ́n fi lọ bá wọn. Bọ́dẹ̀ ṣe wà yẹn sìn, wọ́n tún lè change plan wọn. Àwa dẹ̀ mọ̀ pé bọ́ bá ṣe ń yọ́ sọ làwa náà sì máa yọ́ gbọ́. Kó tó di pé mo bọ́ sí ìpele kejì, ọmọ Yorùbá, ẹja díẹ̀ ka ìpolówó ọjà, ẹja sáré díẹ̀ ka ìpolówó ọjà. Ẹ má bínú, ibi táwọn ti ń tọrọ kọ́bọ̀ nìyí.
Láàúlá Bitter Tea, ẹkùn tí wọ̀ yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ kẹ́sì yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ń ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàúlá Herbal Bitter Tea yóò bá wọ̀ dáadáa. Ìṣòro ara yóò ń kọ́, Láàúlá Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wáyé gbòógì Láàúlá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kànjẹ̀gbọ̀n lọ́wọ́ Láàúlá Bitter Tea, gbẹ̀lura kò rí àtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, yìí ènìyàn wa. Láàúlá Bitter Tea nìyẹn. Ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe àgbo egbògi. Mi sọ pé egbògi olóró o, àgbo normal àgbo. Bóyá ẹ ní arthritis, ẹ ní ulcer, ẹ ní cancer, liver problem, kidney problem, ẹ ní àti transplant, níbi tí Láàúlá Bitter Tea wà. A ti rí ẹni tí wọ́n ní kò sí nǹkan tó fẹ́ ṣe mọ́ ní hospital lẹ́yìn kó ṣe transplant. Ó dẹ̀ ràgó lọ́wọ́ Láàúlá Bitter Tea, ara ẹ̀ dẹ̀ yá up till now. Kódà gan, kò lọ fún diagnosis mọ́, kò lọ ṣàwọn gbogbo tó máa kò lọ ṣe mọ́. She is now 100% okay. Òun lẹ́yìn tí mo máa ń sọ pé mo lè fọwọ́ Láàúlá Bitter Tea sọ̀yà. Bóyá ẹ fẹ́ àdòdùn ni, ẹ fẹ́ pẹ́ lórí ẹ̀, ìwọ tí nǹkan ọmọkùnrin yẹn kéré, tó jẹ́ pé kí a tó rí 5 minutes tó bá gun orí madam, kí ọkùnrin máa lo 10 minutes, 5 minutes, ah, bígbà tá à ń lé àwọn ìyá wa síta ni. Ẹ pè Láàúlá Bitter Tea. Bóyá nǹkan ọmọkùnrin kéré, ẹ fẹ́ jẹ́ kó tóbi ju bó ṣe wà yẹn lọ, tó dẹ̀ ní side effect, ẹ pè Láàúlá Bitter Tea. They deliver all over the world. Now, ẹlẹ́kejì, ah, kábíyèsí Elédùmarè, ibi tí mo ti sọ pé Governor Adeleke wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà, òun rèé o. Governor Adeleke ò fún mi ní kọ́bọ̀ o, kó má da fẹ́ni tó bá ń parọ́. Kò sí governor ilẹ̀ Yorùbá tí mo máa ń yìn tàbí tí mo ń sọ̀rọ̀ ẹ̀ dáadáa tó lè sọ pé òun ti fún mi ní 1 kọ́bọ̀ rí. Mi ì jẹ́ ₦1 wọn rí yá. But tábàárẹ̀ tó ṣe dáadáa, ẹ jẹ́ ká sọ ọ́. Àìtí gbórílẹ̀-èdè wa, a sì wà lábẹ́ Nàìjíríà, ṣùgbọ́n a agree pẹ̀lú Nàìjíríà. But tá a bá rí àwọn tó jẹ́ bàbá wa bí á gómìnà Yorùbá àbí nǹkan kan, níwọ̀n gbà táì tí gba orílẹ̀-èdè wa, tá a bá rí àwọn kankan tó ṣe tó jẹ́ wípé ó jẹ́ support fún nǹkan tí bàbá wa olóyè Sunday Igboho sọ, a ní láti yin irú ẹni bẹ́ẹ̀. Kí nìkan tí a gbọ́ kó ṣẹlẹ̀? Nǹkan méjì ni ó ṣẹlẹ̀. Màá kọ́kọ́ sọ ẹyọ kan, àbí kí tiẹ̀ play ẹ̀ fún yín ní kẹ́ fi tí ara yín gbọ́. Ẹ̀rí máa jẹ́ mi nìṣó. Ẹ̀rù ń bà mí láti play ẹ̀ kẹ́ni tó ní fídíò yẹn kó má lọ fún mi ní copyright kìíní, torí àwọn èèyàn wá funny gan. Nísìnyí báyìí, wọ́n ní ká bá wọn share fídíò yìí. A lè play ẹ̀ nísìnyí báyìí, wọ́n fi copyright gbé wa. Tí bá dẹ̀ ọ̀rọ̀ lọ́rọ̀ òde ń dùn lẹ́nu tèmi, ẹ mọ̀ bọ̀, máa sọ bí n bá ṣe lè sọ. Ọmọkùnrin kékeré kan wà ní 2010. Ọmọkùnrin kékeré yìí, ó gbé agbọ́ àmọ́ wọ́n fura sí pé ó jí ẹ̀dìyẹ ẹlẹ́dìyẹ gbé ní Ọ̀ṣun State. Ẹ̀yin tẹ́ bá jọmọ Ọ̀ṣun, kẹ́ máa mọ story dáadáa.
Ó jí ẹ̀dìyẹ gbé. Wọ́n ló jí ẹ̀dìyẹ gbé. Wọ́n ní kó sá kúrò nígbà tẹ́ni tó ní ò ti rí mú. Ó ní láéláé, nǹkan tóun ò ṣe, báwo lòun ṣe máa sá kúrò nílùú? Báwo lèèyàn ṣe máa accuse òun pé òun jí ẹ̀dìyẹ gbé tí ò rí lọ́wọ́ òun, tí ò ṣe kankan? Ọmọ yẹn dúró títí táwọn ọlọ́pàá fi dé, wọ́n dẹ̀ gbé lọ. Ìjẹ́mọ́ tí wọ́n ṣe fọ́mọ ìṣá, wọ́n gbé lọ ilé ẹjọ́, wọ́n ṣe bọ́ ṣe máa ṣe, wọ́n dẹ̀ fọmọ yìí ní life imprisonment pé kó lọ yẹgi fún, kó páyé by hanging, kó lọ hang ẹ̀, pé tí wọ́n bá ti pa for next 10 years, after 10 years, governor tó wà níbẹ̀ lè pardon ẹ̀. Ṣé mọ̀ kó máa ń ṣe presidential pardon wà, governor pardon wà, national pardon náà máa ń wà fún àwọn tó bá wà lọ́gbà ẹ̀wọ̀n, bóyá tí wọ́n ti pẹ́ gan bẹ̀ tàbí tí wọ́n fi bẹ́ẹ̀ rí ojútùú ọ̀rọ̀ wọn, ìjọba máa ń yọ̀ǹda wọn. Tàbí jọ Independence Day, October 1st, tí Nàìjíríà gba òmìnira, wọ́n máa ń ṣe pardon náà jọ yẹn náà. Tí governor mi bá gun orí àlééfà ní state kan, tó bá gbé gbogbo àwọn tó wà níbẹ̀ yẹn yẹ̀wò, ó lè fún wọn ní pardon. Yes. Now, ìyá ọmọ yẹn wá pariwo síta, kó gbà òun, kó ṣàánú òun, ó ti pé 10 years lọ́dún yìí, 2024, kí Governor Adeleke jọ̀ọ́, kó ṣàánú òun, kó bóun investigate ọ̀rọ̀ yìí, kó bóun gbọmọ òun lẹ̀. Ọmọ kan ṣoṣo tí ìyá yẹn bí láyé lọ́run. Kábíyèsí Elédùmarè, ṣe rí pé ara àwọn nǹkan tá à ń jà fún lélẹ́yìí? Abẹ́rẹ́ sọnù, ẹ lọ gbé Ṣàngó. Nígbà tí ò tiẹ̀ sí ẹ̀rí pé òun gan ló gbé adìyẹ yẹn, gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́, wọ́n dẹ̀ dájọ́ kú fọmọ yẹn. Èèyàn jí adìyẹ. 10 years ago, adìyẹ ò tí ì worth ₦1,000 kí Buhari tó débẹ̀. Àwọn adìyẹ tá a máa ń rà 700, 500, adìyẹ tá a bá rà ní 1,500, á ti fẹ́ tóbi tó èèyàn ní 10 years ago. Kẹ́ lè mọ̀ pé ọ̀rọ̀ tí bàbá wa Délé Fárótìmí sọ nínú wọn, tí wọ́n ní criminal justice of kìnìkan kìnìkan nípa Nàìjíríà, ṣe rí kò tọ́ ní ọ̀rọ̀ yẹn? Tí ò bá rí bẹ́ẹ̀, adájọ́ tó dájọ́ yìí gan, they have to call him or her to order. Tó bá sì wà láyé, ó ní láti wá sọ ìdí tó ṣe fún kátẹ̀wá gbà pò tọ́ ló jí ẹ̀dìyẹ yẹn gbé, ìdí tó ṣe fún ní 10 years, èyí tó yẹ tó ìdí tó yẹ dájọ́ kú fún yẹn, kó wá ṣàlàyé ẹ̀, torí nǹkan bẹ́ẹ̀ yẹn kò kì í ṣe ẹ̀sùn ẹ̀ nìyẹn. Dájúdájú, ẹni tó lẹ̀dìyẹ yẹn, bóyá ó parọ́ mọ́mọ yẹn nítorí pé ọmọ yẹn ti ṣe kankan fún, kó fẹ́ fi pamọ́, kó bàbá tú àṣírí tàbí nǹkan kan. Ẹsẹ̀kẹsẹ̀ tí apá táwọn èèyàn pariwo ọ̀rọ̀ yẹn síta, Governor Adeleke dẹ̀ respond lẹ́sẹ̀kẹsẹ̀. Mo fọ́, mo rò pé, hey, like seriously, ṣe ti rí power of media? That is the power of media. Táwa bá ń ṣe fídíò, tẹ́yìn comment, tẹ́yìn share, automatically ohun tá a fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀. Governor Adeleke, with immediate effect, kò wọ one hour, wọ́n dẹ̀ respond. Wọ́n ní àwọn ní interest inú ọ̀rọ̀ yẹn, àwọn dẹ̀ ti direct gbogbo àwọn tó yẹ kó direct sídìí ọ̀rọ̀ yẹn. They want to know what is going on. Governor mélòó ló lè ṣerú ẹ̀? Governor mélòó ló máa ṣerú ẹ̀? Ìyẹn lẹ fi máa mọ̀ pé àwọn governor yìí, ojú wọn náà ti ń là. Tó bá máa wo adájọ́ tó dájọ́ yẹn sìn, ó lè jọmọ Fúlàní. Àná àwọn Fúlàní, wọ́n ti ń gbógun ti ọmọ Yorùbá tipẹ́tipẹ́. Wọ́n ti ń gbógun tiwa ọjọ́ ti pẹ́, no be today, ó ti pẹ́. Ẹja dira o, ó tó di pé máa bọ́ sí ìpele kẹta. Ẹja sáré lọ́dọ̀ bàbá Máyégún tó yà ní láti dira. Ah, má jọ pa ẹ̀ dànù, dira o.
Olùsádé ní pẹ̀lú abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní Kí ariwo ọ̀sẹ̀sẹ̀ rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò. Ó bá rí bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́. Ẹ̀yọ̀ ìkọlà lólórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn. Bí ẹkùn akọrabata òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere. Táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀. Olóyè Máyégún Aníkúlápó. Oṣù òórùn sùmàlú ló lé ọkiri ogún ogun àkókò rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́wọ́ aráyé fi dì ọ́. Ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni. Tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ̀. Àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde. Kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn. Abániyẹ̀ràwọ̀ ẹni wò. Abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ̀, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ. Ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í kórè olóògbò ní ògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ̀ ló kọ́ lọ́lọ́.
Àmín. Now, Bàbá Máyégún, mo máa ń sọ, mi ìmọ̀ wọn rí, mi ì rí wọn rí face to face, but a máa ń sọ̀rọ̀ lórí fóònù. Mo pe nọ́mbà wọn fún gbogbo ayé báyìí nítorí àwọn tó ń pè mí. Fóònù mi tẹ̀ ń wò yìí, ó dàbí customer care ni. Ẹnu ìgbà tí mo fi ń ṣe program, call tó ti wọlé ti lé 12. Tá a bá parí ni màá ṣẹ̀ṣẹ̀ máa pè wọ́n padà lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹlòmíì á pè, ẹ̀lú máa bí jọ má wò mí ràn torí má jìyà gbé lásìá, má jìyà lọ́fà kíníkan kìnìkan, torí káwọn ọmọ Yorùbá lè kíkọ́ lè dá sọ́rọ̀ àwọn là àwọn ṣe join Yorùbá Nation, kíníkan kìnìkan. And I receive call like that almost every day, almost every day. Mo dẹ̀ gbọ́ bó ṣe ń ròyìn Bàbá Máyégún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n lè ti lọ sọ́dọ̀ wọn náà, wọ́n wá ń fún mi ní good feedback. Torí ẹ̀ ní mi ṣe tí worry láti sọ pé bóyá mo fẹ́ stop àti máa polówó wọn or something like that. It's really trying his best. Ẹ pè wọ́n, nọ́mbà wọn nìyẹn. Ó fẹ́ dira ní o, ó fẹ́ gbàwé ìgbélú ní o, òun wáya ní, òun wọ́kọ ní o, àbí kórìíra ló wà lára ẹni o, o ò nígbègà ń biṣẹ́ ni o, fógùn tajà, afàìrò awọ́rò lóríṣiríṣi. Ẹ pè Bàbá Máyégún. They deliver, they deliver all over the world. Now, ẹ jẹ́ ká bọ́ sí ìpele kẹta. Ìpele kẹta yìí, Governor Adeleke náà ló tún bá wí, torí àwọn ni wọ́n lè ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá arúgbó ló máa ń ké wá bá mi. Wọ́n ní Ọ̀ṣun State, ìyá yẹn dárúkọ bí tí wọ́n ti ṣiṣẹ́ bọ̀, mi ìfẹ́ dárúkọ orúkọ ìyá yẹn. Ìyá yẹn ní láti bí abi 20 years nísìn, I think so, ní Ọ̀ṣun State ti sọ pension àwọn. Wọ́n dẹ̀ pọ̀ bẹ́ẹ̀ bìbà. Governor Adeleke, ẹ bá wa wá nǹkan ṣe sí. Amọ̀pọ̀ rẹ̀ aráàlú ní, amọ̀pọ̀ ẹ nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, abẹ̀yìn ni àṣà kọ. These people are on, they are paying, they are paying on a daily basis. Àwọn people yìí ń kú. Ẹlòmíì ti retire láti bí abi 25 years ago, ẹ fún ní kò gba pension ẹyọ kan rí. Èyí náà, ẹ wò ẹni tó fi gbogbo ọjọ́ ayé ẹ̀ fi ṣèjọba tí ò ṣiṣẹ́ kankan. According to the law of civil servant, ìwọ tó bá ń bàjọba ṣiṣẹ́, o ò gbọ́dọ̀ ṣe any outside business, though some are illegally doing it and some are genuinely following the instruction of the government. Wọn ò ṣiṣẹ́ míì, iṣẹ́ ìjọba yẹn nìkan ló ń ṣe. Wọ́n wá fẹ̀yìntì, àti gratuity àti retirement, gbogbo nǹkan, gbogbo benefit tó yẹ kó gbà, wọ́n rí gbà. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti kú kú kúkú ẹ̀sìn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti ṣe àárẹ̀, wọ́n ti ṣe àìsàn tó jẹ́ pé orí àìsàn yẹn ni wọ́n kú sí. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n di ẹni tí ó lè gbénulé mọ́, tó ń sùn kiri ẹ̀gbẹ́ títì. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ti lọ bẹ̀rẹ̀ sí ní mu egbògi olóró nígbà tí ìrònú fẹ́ yí wọn lórí. Ó ti affect wọn mentally. Ẹni tó ń ṣi tó fi gbogbo ayé ẹ̀sìn ìjọba, for example sí bóyá NEPA ni, tó yẹ pé òun ló ń jáná gbogbo àdúgbò kiri, tó yẹ pé ẹni tí ò bá ti sanwó, tí ò bá ti sanwó ná, tó bá rí wọn tó jiná lò, á lọ já wáyà wọn, Aṣoríṣi á ṣe gbogbo ẹ̀. At the end of the day, nígbà tó wá ń ráre yìí nísìn, ṣe rò pé àwọn tí wọ́n ti torí iṣẹ́ ìjọba tí wọ́n ti ṣẹ̀, ṣe rò pé wọ́n máa ṣàánú wọn? Ẹ̀yin tó dẹ̀ jẹ́ kẹ́ máa fún wọn lówó every month, ẹ kọ̀, ẹ fún wọn. Owó tó yẹ pé tẹ́ bá fún wọn gan, kò tọ́ kankan lára wọn. Owó tó jẹ́ pé kò kì í ṣàpò yín lẹ ti fẹ́ yọ, owó tí federal government ti san ni, but torí wickedness pension board, wọ́n mówó yẹn, wọ́n parí ẹ̀ allegedly. A ṣáà lè sọ pé ìjọba ò sanwó ìyá ẹ̀ láti bí 20 something years. Àwọn kan ló ń dà sápò, ló ń divert ẹ̀. These are the reasons, these are some of the reasons why we said a fẹ́ kúrò lábẹ́ Nàìjíríà, torí tọmọ Yorùbá bá ṣì wà lábẹ́ Nàìjíríà, a lè ní ọjọ́ iwájú. Ọjọ́ iwájú ọmọ Yorùbá ò lè dáa. Ó dìgbà tá a bá kúrò lára Nàìjíríà ká tó lè ní ọjọ́ iwájú tó dáa. Fẹ́yìn tẹ́ bá ní polówó ọjà tẹ́ fẹ́ gbé fún mi, tàbí ẹ gbọ́ tí mo sọ̀rọ̀ kan nu fídíò tẹ́ fẹ́ pè mí ṣàkíyèsí, tàbí tẹ́ fẹ́ kan sára sí mi, bóyá ẹ lè support, ẹ ti send owó, ẹ fẹ́ send receipt sí mi kí n lè mọ̀ pé fún mi nǹkan, kébí náà lè fi opportunity yẹn fi dúpẹ́ lọ́wọ́ yín, ẹ pè mí sórí +229 5774 7970, +229 5774 7970, +229 5774 7970. Fẹ́yìn tó lọ́ bá dẹ̀ bùkún fún, ẹ support mi financially. Studio equipment ta fẹ́ rà kò tí ì pé, a dẹ̀ ní a tún fẹ́ relocate ibi tá a wà yìí, more than 6 million. Tí bá rí 6 million gan, kò tó kankan bí tí mo wà yìí, ṣùgbọ́n at least ení tere àwọn dìkọ tó jẹ́ kókó, èèyàn á rà á láti lè jẹ́ kí iṣẹ́ ìwà more easier. Ẹ support mi sórí GT Bank account mi tó jẹ́ 0214168704, 0214168704, GT Bank, Williams Olúwatósìn lẹ́ máa rí lórí ẹ̀. Ẹ má wò wá níran, ẹ subscribe, ẹ like, ẹ comment, ẹ share, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Information yìí, information tó jẹ́ kó dé gbogbo ibi tọ́mọ Yorùbá wà káàkiri àgbáláyé, torí pé atato iyọ̀ dùn. Encourage me by sharing this video viral. Encourage me by making sure this video go viral. Lágbára Ọlọ́run, a ní tójú ogun dójú kú o. Lágbára Ọlọ́run, a ò ní ṣọdún ìbànújẹ́ o. Ẹ̀yin ìyá àti bàbá mi, mi tí ì rí nǹkan ọdún mi. Ẹ má wò wá mass b, ẹ má wò pé mass b ò you know. Ẹ má jẹ́ kí n pè yín kẹtọ. Ẹ mọ̀ pé mi kì í tọrọ owó. Ẹ mọ̀ pé mi ní ẹ mọ̀ àwọn tó máa ń pè yín, tó máa fóònù lé yín káàkiri, tó máa ṣe fine bara. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé mi ò ní ṣe bẹ́ẹ̀. Nǹkan tí bá need, orí ìkànnì mi báyìí náà ni màá ti sọ tí gbogbo ayé á gbọ́. Tẹ̀yìn ìyá àti bàbá mi tí ẹ̀ dẹ̀ fún mi support. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí Ọlọ́run Elédùmarè bá ti ń fún yín lórí ọ̀fẹ́ láti máa gbọ́ èèyàn ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the bad leaders, aka Mass Gloria for the good leaders, aka Alógún Màṣíkà Oòduà Àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Mo fi àsìkò yìí kí bàbá mi tọ̀wọ̀tọ̀wọ̀, the distinguished Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ìwọ tó bá fẹ́ fún Chief Sunday kan ọdún, ẹ rí dájú pé ẹ gbóhùn, ẹ bá wọn sọ̀rọ̀ kẹ́ tó fún kí kẹ́ tó fowó rán anybody o. Ẹ̀yin tó bá fẹ́ fún bàbá wa nǹkan ọdún, ẹ lè pè mí, màá gbé yín sórí fóònù pẹ̀lú wọn, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ rí pé kọ̀tẹ́ fún wọn ó dọ̀dọ̀ wọn. Èmi personally gbé tí rí nǹkan ọdún mi o, mò ń retí ẹ̀. Mo lè jẹ́rìí ẹ̀yin ìyá àti bàbá mi pé ẹ̀ ní let me down.